Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyégbọ́ ni mo mú títí gbọ́ yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Àdìṣẹ́wọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Bàbá kan àti ọmọ rẹ̀ farapa níbi ìjàmbá tó wáyé ní másosẹ̀ Èkó sí Abẹ́òkúta. Tọkọtaya kan ti rí ẹ̀wọ̀n ọdún 11 he ní ìpínlẹ̀ Èkó látàrí ìṣekúṣe pẹ̀lú ọmọ ọdún 15. Àwọn ọlọ́pàá dóòlà ọmọ oṣù 3 tí wọ́n gbé sí ọgbà iléèwé kan ní ìpínlẹ̀ Anambra. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnìkan pàdánù ẹ̀mí rẹ̀, wọ́n mú àwọn 12 níbi ìwọ́de tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ aládàáni kan ṣe. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Bàbá kan àti ọmọ rẹ̀ farapa níbi ìjàmbá tó wáyé ní másosẹ̀ Èkó sí Abẹ́òkúta. Wọ́n ti fìdí ìfarapa bàbá kan àti ọmọ rẹ̀ múlẹ̀ bí ọkọ̀ ṣe sọ ìjánu rẹ̀ nù ní másosẹ̀ Èkó sí Abẹ́òkúta ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Adékúnlé Ajíbádé tó jẹ́ adarí àgbà fún Enforcement Corps Trace ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ajíbádé ní ọkọ̀ bọ́ọ̀sì kan tó ń lọ sí Èkó láti Sango ló sọ ìjánu rẹ̀ nù tí ó sì lọ kọlu bàbá àti ọmọ rẹ̀ tó fẹ́ sọdá títì. Ó ní àwọn tó lùgbàdì náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn State Hospital Ọ̀tà fún ìtọ́jú, tí kò sì sí ẹ̀mí tó bá ìjàmbá náà lọ. Ajíbádé wá rọ àwọn awakọ̀ láti máa ṣe jẹ́jẹ́ lójú pópó. Tọkọtaya kan ti rí ẹ̀wọ̀n ọdún 11 he nípìnlẹ̀ Èkó látàrí ìṣekúṣe pẹ̀lú ọmọ ọdún 15. Ilé-ẹjọ́ tó kalẹ̀ sí Ìkẹjà ní ọjọ́ Ajé Monde ti sọ àwọn tọkọtaya kan, Ezimora Okechukwu, ẹni ọdún 49, sí ẹ̀wọ̀n ọdún 7 àti ọdún 3 fún ṣíṣe kò tọ́ pẹ̀lú ọmọ kan, àti ìyàwó rẹ̀ Ezimora Obioma sí ẹ̀wọ̀n ọdún 1 nítorí ó pàdí àpòpọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ láti ṣe ọmọ ọ̀dọ̀ ní ìṣekúṣe. Ẹ̀ṣẹ̀ tí àwọn tọkọtaya yìí hù ló lòdì sí òfin ti ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn atótónu ni adájọ́ ilé-ẹjọ́ náà wá gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé kí Okechukwu lọ sí ẹ̀wọ̀n ọdún 7 nítorí ó di ọmọ náà mú lọ́nà tí kò tọ́ àti ọdún 3 fún ìfipábálò, tí ó sì sọ Obima sí ẹ̀wọ̀n ọdún 1. Àwọn ọlọ́pàá dóòlà ọmọ oṣù 3 tí wọ́n gbé sí ọgbà iléèwé kan ní ìpínlẹ̀ Anambra. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra ní àwọn ti dóòlà ọmọ oṣù 3 kan tí wọ́n gbé síwájú géètì iléèwé girama kan ní ìpínlẹ̀ náà. Ọmọ náà tí wọn kò mọ ẹni tó gbé síbẹ̀ ní ẹnìkan tó ń kọjá lọ rí níwájú Oracle Boys Technical College tí ó sì gbé lọ fún àwọn ọlọ́pàá. Èyí ló jáde láti ẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Tochukwu Ikenga ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ikenga wá sọ pé tí wọ́n bá rí ẹni tó mọ òbí ọmọ náà, kí wọ́n wá gbà á pẹ̀lú ẹ̀rí tó dájú. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnìkan pàdánù ẹ̀mí rẹ̀, wọ́n mú àwọn 12 níbi ìwọ́de tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àdáni kan ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí ẹnìkan tó pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìwọ́de tó wáyé ní iléeṣẹ́ aládàáni kan ní ìlú Ìbàdàn múlẹ̀. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ló ti sọ̀rọ̀ lórí bí iléeṣẹ́ náà ṣe kùnà láti fi kún owó oṣù wọn pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wọ́n gógó ní orílẹ̀-èdè yìí. Ìwọ́de náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àlàáfíà tó wá parí pẹ̀lú wàhálà nígbà tí iléeṣẹ́ náà pe àwọn elétò ààbò. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, ní kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti ní kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára káfíńrí pàdé o.